Ẹ tẹ́tí ẹ gbọ́ mi o, gbogbo ọmọ aráyé. Ẹ wá gbọ́ làbárè mi. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi ní gbogbo àgbáyé, ẹ má jẹ́ ká fojú lásán wò. Gbogbo rẹ̀ ló lápẹẹrẹ ṣẹgbọ́. Àmọ́ ẹ jẹ́ ká fara balẹ̀ o, ká má ṣe ìrònú. Ẹ má jẹ́ ká bẹ̀rù rárá o, torí pé láìpẹ́ ogun náà yóò ṣẹ́ pátápátá o. Àmọ́ ẹni tó bá jìnnà sọ́lọ́run o, àkókò rẹ̀ fún ọ o tó lè yí padà, àkókò rẹ̀ fún ọ o tó lè súnmọ́ Ọlọ́run. Má gbàgbọ́ nínú ohun tí ó tọ́ Ọlọ́run rárá, má tẹ̀lé ohun tí ó tọ́ Ọlọ́run rárá. Ọlọ́run àwọn ọlọ́run ni kò máa tẹ̀lé. Ìgbàgbọ́ rẹ fún bàbá káyé rẹ dára. Ẹ fún pé náà kíkan ìpè yìí rere kó tún jákè jádò létí ara ayé. Ọdún ìdásílẹ̀ ti dé, ó má ti dé ṣùgbọ́n àní ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà, ṣó ti gbọ́? Torí pé ọdún ìdásílẹ̀ ti dé. Mo ní padà ẹlẹ́ṣẹ̀ padà, súnmọ́ Ọlọ́run. Tó bá ti súnmọ́ Ọlọ́run ò ní rí bákan náà mọ́ láéláé. Làbárè mi kò máa máa jí báyìí lọ, sàásọ Ọlọ́run, Ọlọ́run á fa ẹ̀ mọ́.